Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn gan àmọ̀ pé àwa lè ṣèjọba Ṣàngó Àbí àbúrò àbí kò yé
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbúrò pé
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Bá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti ń di ọ̀rọ̀ ìbáṣe díẹ̀ díẹ̀.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú, lọ́lá Olúwa, á dùn, á dùn, á dùn. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Adéjọkẹ́ Bákàrè olóbà kí yín o. Ẹ lórí mo fi gbé wọlé. Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ wọn tó ń ṣẹlẹ̀ láwùjọ, a máa rò pé, ah, kí ló dé báyìí gan pàápàá. Ẹlòmíì gan ti fẹ́ kó ti fẹ́ fi ẹjọ́ pa Ọlọ́run lórí tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àfi tó yín létí lórí ètò Ká Sálàyé tọ́lá wa prophetesses méjìlá wà lórí ètò lónìí pé Nàìjíríà ó máa dùn, ó máa dára. Táyì náà bá ti jí, ẹ máa ṣàdúrà fún Nàìjíríà. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ tí ń wò wá. Ẹ sì kú ìfẹ́ tẹ́ máa ní sí ètò Ká Sálàyé. Ọláìdé Olúwaṣeun Èwí náà ló sọ wípé ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ní sí wa. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín náà. Kẹ̀dẹ̀ má gbàgbé láti sọ fẹ́yàn kan, kan tún sọ fẹ́yàn kan, kan tún sọ fẹ́yàn kan pé kán máa wo ètò Ká Ṣàlàyé. Ẹ ṣeun.
Mi kúkú gbàgbé torí mọ̀ pé mi fẹ́ ṣe copywriter gangan ó wà lórí ìjókòó, kémi copyright kí má tún aṣọ tó tó nà ẹ̀ kó má di pé àwítúnwí asán. Bẹ́ẹ̀ ni, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. A sì kí gbogbo wa náà pé a kú ayọ̀ gbogbo wa ni o, pé a padà sí iléèwé. Ọ̀rọ̀ yẹra wọn débì kan lórí ọ̀rọ̀ ASUU. Wọ́n ní pé lẹ́yìn tí ASUU ti gbà láti mú ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé dúró, ìgbẹ́kọ́ yóò bẹ̀rẹ̀ ní àwọn fásitì wa.
Bẹ́ẹ̀ni, particularly OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ti sọ wípé ní ogúnjọ́ oṣù tá a wà yìí, ìyẹn ní Thursday yìí, ni àwọn máa bẹ̀rẹ̀
ẹ̀kọ́ ìgbẹ́kọ́.
Ọ̀la náà dẹ̀ ni. Ok, ká má sọ pé ọ̀la torí wọ́n tún sì máa ṣe o.
Àti lè sọ.
Àti lè sọ bóyá ṣùgbọ́n nǹkan tí registrar Bẹ́ẹ̀ni, nǹkan tí registrar wọn tó sì gbé jáde for now nìyẹn pé ní ogúnjọ́ Thursday, ní 20th of August, October, wọ́n máa bẹ̀rẹ̀ ìgbẹ́kọ̀ọ́.
àti lè sọ ṣe bọ́ ṣe àpá ní pé ọ̀rọ̀ yẹra wọn débì kan.
Ẹ̀ ó wá lè má jẹ́ wípé ọjọ́ yẹn náà làwọn akẹ́kọ̀ọ́ máa bẹ̀rẹ̀ sí ní gba lecture, ìdánilẹ́kọ̀ọ́, kó jẹ́ wípé kóníkálukú wọn ti dé.
Ọ̀nà kan yẹ kán ti dé, kán ti dé ṣáájú àkókò yẹn.
Wọ́n ní kán tẹ̀ ti dé gan ní on the 19.
Látọ̀n the 19.
So àwọn tó ń gbé hostel kan ti wà ní hostel wọn, then àwọn day náà kan ti dé sí school. So ó lè má jọjọ́ yẹn gan, ṣùgbọ́n àwọn gbogbo àwọn activities tó yẹ kán ṣe, ó máa bẹ̀rẹ̀. Then kódà ká má wí kọjá Thursday tó kọjá ní ASUU finally sọ pé àwọn ti mú ìyanṣẹ́lódì kúrò.
Àwọn
Ṣé kì í ṣe ọjọ́ kejì àbí Monday tó tẹ̀lé ní FUNAD àbí FUNAB dẹni ni wọ́n ti sáré gbé timetable exam jáde?
Ẹ ṣe pé ó ti fẹ́ bẹ̀rẹ̀ ìdánwò.
Unilag gan, wọ́n ti gbé schedule academic calendar wọn.
Wọ́n ní twenty twenty one 2022.
Wọ́n ti gbé jáde.
Wọ́n fẹ́ parí ẹ̀kọ́ ń kásẹ̀ ńlẹ̀.
Wọ́n ti fún wa ní gbogbo, Unilag ti fún wa ní gbogbo academic schedule wa. Àwọn èèyàn káwọ́ lórí mọ́, ẹlòmíì káwọ́ mọ́rí ní orí group wa pé ẹ jẹ́ ká tiẹ̀ ṣe.
Ó ti àwọn nǹkan lára kan tí ìkọ́mọ̀ kan lọ ṣe ìjẹ́rìí ní church ńgbà tó lóun fẹ́ ṣe èmi náà lẹ́rìí, wọ́n tàn ló lẹ́rìí, ó lóun náà lẹ́rìí, ló bá náwó, ló bá bọ́ta, ló bá ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ẹ̀rí ń pàtàkì ó ń ganan Ọlọ́run ṣe lóore jù wípé àwọn máa padà sílé ẹ̀kọ́.
ASUU ti kó.
ASUU ti wá ní ìdí tó fi ń dúpẹ́ wípé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú òun rí inú ilé ó ti tó gẹ́.
Ó ti tó
Wọ́n lẹ́gbẹ́jẹ́ lọ fabọ́ tàbí lọ ṣe kinní kan, lọ máa àbúrò ẹ̀ nílé ìwé, lọ tún lè ṣe, lọ fọ mọ́tò, ó lọ ti dópin. Nítorí wọ́n sí pé ó ń fi iléèwé ń sìn, tó bá ti wà níléèwé Kò sí gbogbo pé àwọn òbí fẹ́ rán iṣẹ́.
Irú wọn báyẹn Irú wọn báyẹn tó bá ti gbọ́ludé àti wálé gan máa diṣẹ́ nítorí àwọn pé tó ń bá wálé náà, iṣẹ́ náà máa sọ pé kò máa ṣe.
àárọ̀ ọ̀lẹ́ tó ń ṣe náà ni. Ṣùgbọ́n bóyá jẹ́ pé ìkọ̀ọ̀kan ni àwọn ilé ẹ̀kọ́ yìí, àwọn fásitì wa ni wọ́n ń dárúkọ gbà tí àwọn ìgbẹ̀kọ́ máa bẹ̀rẹ̀, gbà tán máa wọlé. Ọlọ́run á ṣe nírọ̀rùn. Pàtàkì ẹ̀ jùlọ ni pé gbogbo ìgbà tí àwọn ọmọ wa tó bá ń padà lọ sí ilé ẹ̀kọ́ wọn, tó bá pé kì í ṣe ìpínlẹ̀ Èkó náà wà, bóyá Èkó náà ń gbé ṣùgbọ́n fásitì wọn ò sí lẹ́kọ̀ọ́, gbogbo àkígbà tán bá ń padà, Ọlọ́ọ̀ba Elédùmarè á bá dáàbò bò wọ́n lálọ lábọ̀.
Àmín.
Tán bá tún dàn náà, ààbò Olúwa á dájú lórí wọn. Àwa tá a sì wà lẹ́kọ̀ọ́ náà, wọ́n ní kò sí kékeré ìrìn àjò.
Bẹ́ẹ̀ ni o.
Tá a bá nípa lọ gbẹ̀kọ́ ẹ̀, kò sí náà ní àwọ̀ mọ́tò. Ọlọ́run máa dáàbò ẹ̀bù wá. Ọlọ́run á bo àṣírí, Ọlọ́run aláṣírí tó ń bójú, á bo gbogbo àwọn òbí pátápátá láṣìírí. Àwa tó yẹ pé ọkọ náà ń ṣàtìlẹ́yìn fún wa, Ọlọ́run á bò wọ́n láṣìírí. Àwa náà tá à ń ṣiṣẹ́ tá a tún fi ṣàtìlẹ́yìn fọ́kọ, Ọlọ́run á bò wá láṣìírí nípa ìgbẹ̀kọ́ yìí.
Àmín.
Ẹ má gbàgbé, wọ́n ní pé àwọn ṣì ń retí nǹkan kan, bóyá tí ààrẹ ò bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Conditional ni.
Conditional resumption náà ni wọ́n pè.
Tí ààrẹ ò bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó oṣù 8 èyí tí wọ́n gbọ́ tán gbẹ́sẹ̀ lé tán ní no work no pay, tán bá ti ṣe, Ẹ rẹ̀ sí pé wọn náà sọ, wọn ní conditional wọn ni pé gbogbo nǹkan tí àwọn béèrè fún, pé ìjọba ò kàn ní pé kàn lọ ṣe.
No pay. Kò síṣẹ́, kò sówó.
Ṣùgbọ́n ẹ má gbàgbé, ó lè dọ̀là sí kan tún ní ẹ̀yin tẹ́ ń bọ̀ léèwé lọ́la, ẹ̀dúró ẹ mọ̀ wá mọ́ lè sọ. Ṣùgbọ́n àgbàládùúrà kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dèrè agbára ẹ̀. Ká Ṣàlàyé náà ló ti bẹ̀rẹ̀ àti bọ́ sórí afẹ́fẹ́ náà nìyẹn. Ẹ ti wá sọ fẹ́yàn kan sì pé a ti bẹ̀rẹ̀ ìfáàrà àkọ́kọ́ la kọ́ wá. Ẹ jẹ́ ká dèrè agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Tá bá padà dé, àwa bọ́ sí agbami ètò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Àti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ ní abala ti àkọ́kọ́ àti sọ́npa ASUU ìta wọlé ń sìn ni.
Ti àjọ NLNG, wọ́n sọ wípé wọ́n ti dáṣẹ́ dúró báyìí nítorí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n dá dúró.
Òun náà ní Nigeria Liquefied and Natural Gas, tó jẹ́ iléeṣẹ́ tó ń rí sí afẹ́fẹ́ ìdáná ti ìjọba àpapọ̀. So wọ́n ní nítorí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó gbòde kan báyìí báyìí báyìí, so kì í ṣe pé àwọn aráàlú nìkan náà ni ó ń fèsì ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ náà ni ó ń dà láàmú. So NLNG yìí náà wà ní ara wọn. Wọ́n ti wá sọ wípé nítorí ẹ̀ wọ́n ti dáṣẹ́ dúró báyìí. So wọ́n ní wọ́n invoke force majeure àbí kí tẹ̀ ní Force majeure.
Force majeure. Ìyẹn wà láàrin àwọn àti China.
tó jẹ́ contract China. So àwọn contractor wọn. So for now, wọ́n wá ní pé nítorí wọ́n ti dáṣẹ́ dúró báyìí, ó ṣeé ṣe kí Dáná kó wọ́n kọ́lọ̀ ṣe afẹ́fẹ́ ìdáná lẹ̀ tí wọ́n náà Already náà tẹ́lẹ̀.
Afẹ́fẹ́ ìdáná. Tẹ́lẹ̀.
So then wọ́n ní pé tá a bá gbàgbé ti ọ̀rọ̀ wọn jí epo lẹ́ni, wọ́n jí epo lọ́la náà, ó ti ń ṣe àkóbá náà fún NLNG lórí ti epo rọ̀bì náà. So nísìnyìí wọ́n ti wá sọ wípé wọ́n máa dá iṣẹ́ dúró nítorí omi ẹlẹ́gbẹ̀rẹ́ ya ṣọ́ọ̀bù ó ti ya wọ ibi tí wọ́n wà. Wọ́n wá ní nítorí ẹ̀ kí àwọn ará ìlú kí wọ́n máa retí pé ó ṣeé ṣe kí afẹ́fẹ́ ìdáná kó tún wọ́n jù yẹn lọ. So kí Ọlọ́run kó ṣàánú wa lórí ẹ̀.
Kó ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni.
Alukoro wọn, agbẹnusọ wọn, ìyẹn Andy Odeh, ló fi tó wa létí, ló fi tó aráàlú létí. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n bó jẹ́ pẹ́ díẹ̀ kan tó sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n pàpà sọ̀rọ̀ síta, ní tó túmọ̀ sí pé tá a bá ti rí pé ó ti wọ́n báyìí, ká mọ̀ sọ pé ah, wàhálà mọ̀ tó ń wà o.
Padà má gbàgbé o, wọ́n ní títí di inú oṣù kọkànlá ni omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yẹn máa tẹ̀síwájú wẹ́. So a lè sá àmọ́ṣẹ́ Ọlọ́run náà lè fi bá wa dín kókó tó dìgbà yẹn.
Kọ́lọ̀ ń ṣàánú wa. Nínú omíyalé àgbàrá ṣọ́ọ̀bù tó ti wà lẹ́gọ̀ọ́ pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò, dúkìá náà.
ọ̀pọ̀lọpọ̀ Dúkìá, bẹ́ẹ̀ ni.
Kọ́lọ̀ ń gbà fún wa, kọ́lọ̀ ń ṣàánú wa lórí ọ̀rọ̀ kínní yìí ni. Èyí tí ó tún dà bẹ́ẹ̀ ni ti ọ̀rọ̀ kí lorúkọ bàbá wa yìí náà?
Ẹ ti Ipman.
Ipman.
Àwọn Sanusi àti El-Rufai.
El-Rufai.
Gómìnà El-Rufai.
Wọ́n ti ń Wọ́n tó jọ́ mẹ́ta tó ti ń sọ̀rọ̀ báyìí náà. El-Rufai àti Sanusi.
Sanusi. Wọ́n ń sọ̀rọ̀ lórí ti Subsidy, èlé orí epo, owó ìrànwọ́ orí epo, petroleum àti bí ẹ̀kan náà bẹ́ẹ̀ ni, àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bó ṣe rí.
wọ́n ṣà ń jùlọ wọn. Iye epo tá ń lò.
So ó ti ń di ọ̀rọ̀ tí ó ń tẹnu wọn jáde lemọ́lemọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹni tó wá jẹ́ alága ẹgbẹ́ Independent Petroleum Marketers Association of Nigeria ti apá àríwá, ìyẹn Alhaji Bashir Dan Malam, òun ló wá ń caution, ló yín wọn lẹ́ẹ̀kan náà pé bàbá ṣe kánná Bẹ́ẹ̀ ni, pé bàbá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àti gómìnà El-Rufai àti ẹni tó jẹ́ emir àti ìlú Kano tẹ́lẹ̀, Alhaji Mohammed Sanusi, wípé ẹ dákun lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ mọ ohun tẹ́ máa máa sọ, nítorí nígbà tẹ́ bá sọ wípé kí ìjọba kí wọ́n yọ èlé owó ìrànlọ́wọ́ orí epo kúrò, ìnira ti wà nílé already, ebi ti ń pa aráàlú already, so ó tún máa mú kí ìnira yẹn kó tún pọ̀ sí ni.
ṣé wọn lé ẹ̀kan náà pàkọ́?
Tí wọ́n wá ní kí wọ́n yọ èlé orí epo, ó ní ká wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n yọ ti orí afẹ́fẹ́ ìdáná. Èló là ń ra afẹ́fẹ́ ìdáná tẹ́lẹ̀? Èló là ń ra owó tó yẹ ká máa fi ra afẹ́fẹ́ ìdáná, owó tó yẹ ká máa fi ra 6 kg tẹ́lẹ̀, òun la fi ń ra bóyá 2 kg àbí 1 kg nísìn.
3 kg.
So ó ní diesel náà.
12.5 ni mò ń rà ní iye tí mo fún ra 12.5 tẹ́lẹ̀ ni mo fún ra 3 kg
3 kg báyìí. So ó ní ká tún wo ti diesel náà. Èló là ń ra diesel tẹ́lẹ̀? ₦850 ní per litre diesel nísìn. So nítorí wọ́n ti yọ subsidy orí ẹ̀. So ó wá ní nígbà tí Sanusi àti gómìnà El-Rufai bá tún wá ń tẹnu mọ́ pé kíjọba yọ, nítorí gómìnà El-Rufai sọ pé àánú òun ń ṣe ẹni tó máa gba ipò ààrẹ. Ẹ̀yin náà ti máa ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa ń sọ pé àánú yín ń ṣe ẹni tó máa jẹ́ ààrẹ, torí wípé gbèsè pọ̀ ńlẹ̀ àkọ́kọ́, then ọ̀rọ̀ ẹ̀ka epo rọ̀bì kò fẹ́ yé ìjọba mọ́.
Ọ̀rọ̀ ti ASUU.
àti afẹ́fẹ́ náà, ọ̀rọ̀ ASUU, so ẹrù pọ̀ ńlẹ̀ lọ́rùn ìjọba.
Gbogbo ẹ̀ wà ńlẹ̀.
So ẹni tó wà máa gba ipò yẹn nísinsìnyí, nǹkan tí gómìnà El-Rufai náà ń tẹnu mọ́ nìyẹn. So wọ́n á wò pé bóyá lára ọ̀nà tó fi lè dẹrùn fún ẹni tó máa di ààrẹ ní 2023, òun ni kí wọ́n yọ owó orí ìrànwọ́ orí epo. So alága ẹgbẹ́ IPMAN ti apá àríwá, Alhaji Bashir Dan Malam, wọ́n á sọ wípé kí wọ́n mọ ọ̀rọ̀ tí wọ́n máa sọ lórí ẹ̀. Ó nítorí pé tí wọ́n bá ní kí wọ́n yọ, ó tún máa mú ìnira bá ará ìlú. Kò sówó lóde lóòótọ́, tẹ́ bá tún wá yọ náà ṣàánú wa.
Látẹ̀síwájú nǹkan tó tún sọ náà, Lára nǹkan tí El-Rufai sọ ni pé ẹ pààrọ̀ orúkọ NNPC, ẹ fi Helix síwájú ẹ̀, ó di limited, ipe àwọn ò rí àǹfààní limited yìí. Ṣùgbọ́n nínú àròyé tán ṣe síwájú, wọ́n ní bó ṣe di limited yẹn, àwọn ti ní ipa nínú Dangote Refinery.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní shares níbẹ̀.
Ipe àwọn ti ní shares tó tóbi ń bẹ̀, ipe wàárọ̀ wàá lè pò sí pé kinní kan tàbá ti bẹ̀rẹ̀, kò sí pé kò sí epo wọn kò sí yẹn ń bẹ̀ mọ́. Tí àwọn èèyàn ń bèrè ni pé nígbà tí Dangote tó fi lè kówó tó ṣe refinery láàrin ọdún mélòó ìjọba àpapọ̀ kò rí kan ṣe, kò wá rí ẹyọ kan, ó dẹ̀ ń pọ̀ sí i.
tí odidi orílẹ̀-èdè Gbèsè dẹ̀ ń pọ̀ sí.
Wọ́n á béèrè pé àwọn kan tẹ̀ sọ máa ń sọ àwọn nǹkan mẹ́ta máa ń sọ lórí ètò. Èmi gbádùn kí ló máa lẹ̀ mọ́ wọn níbi tó ti ń ka newspaper púpọ̀ púpọ̀. Ara tó ń sọ níbẹ̀ tó nǹkan sọ bẹ́ẹ̀ ni pé tí ó bá rí bẹ́ẹ̀, fẹ́ ṣe fẹ́ sọ fún mi pé kì í ṣe àwọn ìjọba yìí náà ni wọ́n kówó lẹ̀ fún Dangote láti lọ Lárí kí NNPC
kọ́ refinery? Torí kí ni ìjọba torí kí ni ìjọba fi máa kówó lẹ̀ fún Dangote láti kọ́ refinery?
àwọn wo níjọba?
Ṣé ìjọba Àwa náà níjọba.
Àwọn wo níjọba?
Ṣé ìjọba fúnra ara ẹ̀ lè dá kọ́ gbogbo ilé ìfọpo wa tó ti dẹnu kọlẹ̀ ní? Ṣé wọn ò lè ṣe àgbè?
Àwọn wo níjọba?
Àwa níjọba.
Bẹ́ẹ̀ ni, àwọn ìjọba náà máa ní máa ṣojú wa ń bẹ̀. Àfọ́ǹtì ẹni tẹ́lẹ̀ bá tẹ̀síwájú, ilé ìbámu ṣiṣẹ́ tí gbogbo wa lélẹ̀, ṣùgbọ́n tiwa òun lélẹ̀. Ó ti yẹ báyìí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀, nǹkan mi ni ó yàtọ̀ sí nǹkan wa.
báyìí sọ̀rọ̀ Báyìí ṣe ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná.
Orúkọ Dangote ló wà ń bẹ̀, kì í ṣe ti ìjọba àpapọ̀ Nàìjíríà.
Ó dáa náà. Orí báyìí ṣe ọ̀rọ̀ tí iná mọ̀nàmọ́ná tó fi di pé generator wọn yẹn mọ̀ kó generator wọlé bí bá a ṣe ń sọ yìí. Ẹ jẹ́ ká mú ká tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa náà tí a fẹ́ fi tó wa létí ká tó bọ́ sí kókó ọbẹ̀. Ẹ ní Lagos Ìbàdàn Expressway, wọ́n ti ṣèlérí fún wa báyìí pé kí ọdún yìí tó tí òpin ọdún yìí, àtọ̀tún àti òsì, ó ń lọ Ìbàdàn náà, ń bọ̀ láti Ìbàdàn ni o, wọ́n máa parí iṣẹ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀gbẹ́ni Adédàmọ́lá Kùtì tó jẹ́ director South West fún Ministry of Housing and Works, òun ni ó sọ ọ̀rọ̀ náà. Tí a bá gbàgbé wípé lẹ́nujọ́ mẹ́ta yìí, fún gbogbo ẹni tí ò bá mọ̀ ṣẹlẹ̀, ẹni tó bá ń travel bọ̀ láti, mi ì mọ̀ bí tẹ́ ti ń travel bọ̀, ṣùgbọ́n tó bá ti involve pé ẹ fẹ́ wọ Èkó láti ọ̀nà Berger, ẹ fẹ́ gba Long Bridge, gbogbo ọ̀nà Magboro Arépo yẹn, ẹ lè lo 4 hours tí mọ́tò ò ní move pín by.
Tẹ́ bá fẹ́ wọ Èkó.
Níbẹ̀. So ìdí tí wọ́n fi tí ó fi rí bẹ́ẹ̀ ni wípé wọ́n ní wọ́n ń ṣe ojú ọ̀nà. Wọ́n wá ní pé tí ojú ọ̀nà yẹn ò bá parí, ó máa súnkẹrẹ fàkẹrẹ yẹn súnkẹrẹ fàkẹrẹ yẹn ó máa tẹ̀síwájú bẹ́ẹ̀.
Jíjágere ọkọ̀, ìrìnnà ọkọ̀ ń bẹ̀.
Àmọ́ ní Adédàmọ́lá Kútì ti wá fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ wípé títí inú oṣù kejìlá ọdún tí a wà yìí o, wọ́n máa parí ojú ọ̀nà Èkó sí ìlú Ìbàdàn, èyí tó túmọ̀ sí wípé gbogbo súnkẹrẹ fàkẹrẹ yẹn ó máa dínkù, ṣùgbọ́n kí àwọn èèyàn sì máa faradà lọ́wọ́lọ́wọ́ báyìí títí tí iṣẹ́ yẹn tó fi máa yọ, torí ọ̀nà tó yẹ kẹ́ lò bí wákàtí kan bẹ̀, ẹ máa lo 3 hours, ẹ máa lo 4 hours níbẹ̀. So ó wá ní pé torí ojú ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. So kò rọrùn fún àwọn arìnrìn àjò tó ń lọ tó ń bọ̀, kò rọrùn fún wọn.
Bí mo tẹ̀ ṣe wà yìí, mo fẹ́ lọ Ṣàgámù.
Tèmi gan máa ń lọ rédíò. Ẹ nílé gbé mọ́tò lọ bẹ̀.
Mo tẹ́ wọn lọ́rùn ẹ́ mi àwọn mọ́tò gan ọwọ́ tẹ́ mi lọ́rùn tí n bá ń bọ̀ láṣàgámù kí wọ́n á gba Ìkòròdú wọlé ń sìn.
Ìkòròdú wọlé.
Ó tẹ́ mi lọ́rùn kí n gbà Ìkòròdú wọlé. Tí n bá ń lo tẹ̀sí ṣẹ́ ó ṣẹ́ pẹ́rẹ́, ṣèbí kí n bọ́ sódì kejì ni, kí n kàn wọ kínní, kí n wọ mọ́tò Ṣàgámù jẹ́jẹ́ mi, kí n máa lọ lọ́fẹ̀ẹ́ lè. Wọ́n ti bá ń padà bọ̀ ha láyé ìgbà kan máa ní ẹ jẹ́ kí n sáré dé Ṣàgámù, máa bá yín lórí ètò ní bá dá bẹ́ẹ̀ sí.
Ojú ogun lè. Kò ń ṣe ní Ẹ má wọrí, wọ́n sọ pé títí oṣù kejìlá ọdún yìí pé wọ́n máa parí ojú ọ̀nà yẹn.
Àti àti pàápàá lára nǹkan tí wọ́n tún ṣàlàyé pé ó ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí jù, ìkíní, òjò tó ń rọ̀ wọn ló dáṣẹ́ àwọn dúró. Ìkejì lára tó tún dà bẹ́ẹ̀ ni pé àwa èèyàn gan wọ́n lẹ́lòmínú pé mọ́tò ń ṣe kẹ́rẹ́kẹ́rẹ́, àwọn ń darí ọkọ̀ yìí káyọ̀pọ̀n jẹ́ kán máa darí ẹ̀ bóyá ń darí ẹ̀ ni ìbá má dúró gbandi bó ṣe dúró.
Àwọn èèyàn ò kí ní sùúrù rárá.
Wọ́n ń já èrò lẹ̀, wọ́n ń gbé èrò, wọ́n dẹ̀ tún ṣe kíni, wọ́n tún bára wọn jà lórí kíni, èmi ló kàn, ìwọ kọ́ ló kàn, mo gbé wọlé, ó yá gbé wọ́ kíní kan pẹ̀, wọ́n bá bọ́lẹ̀, wọ́n bá bọ́ṣọ.
Ẹlòmíì overtake.
Ah, mo fojú wí náà kan ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Mo ń lọ sí bóyá mo ní bàtìmọ̀ kí n tura gba ọjọ́ ta mi jẹ́jẹ́.
Jẹ́jẹ́jẹ́.
Mo ní àyẹn short kó má sáré gba bẹ̀ yẹn o, á kàn gba ẹ̀yẹn kí náà ṣe ń pè é, alọ́sọ̀kalẹ̀ Ládékúnlé, àgbà Third Mainland, alọ́sọ̀kalẹ̀ Ládékúnlé ní Èbúté Mẹ́ta kásọ̀kalẹ̀.
Ẹ mọ̀ pé súnkẹrẹ fàkẹrẹ tẹ́ máa pàdé lójú ọ̀nà.
Àwọn bọ̀ yéè ìfọ mọ́tò sì ṣe é rù. Olóyè gbé ó gbà mí, ó máa ń dá kéèyàn lọ wọ mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò wá kọ́ lọ mọ́tò mi lè bínú bọ́lẹ̀ àbí kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni mo ń ná gàba ẹnu mọ́tò, mo ń garùn, mo ń ná pámọ́ náà yẹnu mọ́tò. Ẹ wò abẹ́tìlọ́gbọ́jọ́ tàwa jẹ́jẹ́ ká gba Maryland, ká sì lọ gbà jẹ́ ká mọ̀ lọ bí tá à ń lọ. Ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ wọn náà kó lè dáa náà ni wọ́n ní títa ríro náà làkú kọlà tó bá ti jiná tán báyìí, ẹni tó lè fi sójú.
Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ pé ààrẹ Muhammadu Buhari náà ti sọ wípé ẹ mọ̀ pé wọ́n ti ya ₦248 billion fún àwọn ojú ọ̀nà kan, Kaduna sí Abuja àtàwọn àti Lagos Ibadan Expressway yìí náà. So ààrẹ Muhammadu Buhari ti wá sọ wípé òun nígbàgbọ́ wípé kí sáà òun tó tẹnubẹ́po ní ọdún 2023, òun máa commission àwọn ojú ọ̀nà yẹn.
Ẹ̀kọ́ lè bá wọn ṣe.
So ìdí pàtàkì nìyẹn náà tó fi sọ wípé ká fọkàn balẹ̀ títí December ọdún yìí wọ́n máa parí ilé sọ́kọ́ lọ́hùn
Èmi tiẹ̀ ń wò kán gbìyànjú àwọn ọ̀nà kó má jẹ́ pé ọ̀nà yìí nìkan náà ń gbàwé kó kán tún Abẹ́òkúta yẹn náà ṣe, kán tún ọ̀nà lápápá láǹtó tó jẹ́ ẹ̀ tó bá bọ̀ láti Ìbàdàn, ó lè gbọ̀nà kó lè gba interchange, kó gba pápá láǹtó kó máa bọ̀, kán ṣe gbogbo ọ̀nà yẹn.
tó ń gbà wọ epo. Ọ̀nà Abẹ́òkúta máa worst o. Ọ̀nà tó wà ní
Ọ̀nà Kòròdú náà tó lọ sí Ṣàgámù, kán ṣe kó wà gbogbo wọn ní larí torí ọ̀nà yìí ló yẹ pé ó díjù.
Mo fẹ́ lè sọ pé ọ̀nà wo ni mo lè sọ pé ó dá lọ́nà Ogun State yẹn náà l'Abẹ́òkúta tẹ́ bá ń lọ sí Abẹ́òkúta ọgọ́.
Gómìnà tó wà ń bẹ̀ ń sìn lọ́sẹ̀ tó kọjá, wọ́n rìn káàkiri, wọ́n wá ṣèlérí fáwọn òye wa wípé ọ̀nà yìí máa ẹ ó ní onígbà kan náà lọ sọ́nà Ìgbẹ́sà, ọ̀nà ọ̀dà pọ́n ń ṣe lọ́wọ́ láti Àtàn lọ sí Ìgbẹ́sà, wọ́n ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n dà pé wọ́n ti rìn káàkiri, wọ́n ní àwọn nǹkan bó ṣe rí leléyìí o, àwọn tán rán ni o, wọn àfi tó àwọn létí dáadáa ni o, àwọn tí wàá gbọ́ dáadáa báyìí, àwọn tí nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ ni
Okay. Okay. Sá sá nígbà tí wọ́n ń ṣe ìpolongo ìbò, Ìbàdàn ń ṣe ìpolongo ìbò, wọn ò gba gbogbo bẹ̀yẹn. Òun náà ni nǹkan tó sọ èmi náà ń béèrè ni Ìbàdàn ń ṣe ìpolongo ìbò, wọn ò ṣe ìpolongo ìbò dé gbogbo bẹ̀yẹn.
a lè sọ bóyá ló bá wọn ṣe.
Gbogbo ibi tí signboard ńláńlá wọn wà pé 4 plus 4, 4 years plus another four, Àwọn èèyàn ló bá wọn gbé síbẹ̀.
Àwọn èèyàn kan ló lọ gbé síbẹ̀, Àwọn èèyàn ló bá wọn gbé Ó lè jẹ́ àwọn èèyàn ló
Àwọn èèyàn tó gbé síbẹ̀ yẹn, wọ́n fi tó wọn létí.
Ọ̀nà náà sọ pé ọ̀nà náà fi sọ pé ìròyìn tó ń fáwọn yàtọ̀ sí táwọn rí.
Wọn ní commissioner for works and housing. Apart from pé ìròyìn tán fún wọn nígbà tó ń ṣèpolongo ìbò, wọn ò dé gbogbo bẹ̀ yẹn, wọ́n yà wọn yẹn sọ́tọ̀.
Wọ́n lè má dé bẹ́ẹ̀. Wọ́n lè má dé bẹ́ẹ̀.
Gbogbo ibi tí wọ́n dé náà tọ́nà ò dá ńkọ́?
Àmọ́ bí tán dé kàkàkiri náà.
Ok, ah.
Àmọ́ bí tán dé kàkàkiri.
Ọ̀rọ̀ yín ti yé, ó ti yé mi.
Ọlọ́run, gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ báyìí.
Àsìkò polongo ìbò ṣàlàwà yìí. February 2023. Wọ́n ti fi wá lọ́kàn balẹ̀, fi wọ́n lọ́kàn balẹ̀.
Owó ti jáde báyìí pé, Gbogbo ẹ̀ náà máa ṣe báyìí kó tó di pé a dìbò ní ọdún 2023 yẹn. Ọlọ́run á gbà fún wọn. Ìlérí kúkú ni Ọlọ́run á dẹ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ láṣẹ
Bẹ́ẹ̀ bóyá kí ìjọba àpapọ̀ náà àmọ́rùn àwọn tó bá lè ṣe, torí mo rántí ń gbà yẹn pé ó dàbí ìgbà tí bàbá Tinubu tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó ń gbà yẹn, ó ní ọ̀nà kan tó jẹ́ federal tí bàbá yẹn ṣe.
Ọ̀nà Mushin, ọ̀nà Mushin. Ó ṣe o.
Ìgbà tí Buhari Ọbásanjọ́ tó wà lórí ìwé ńgbà yẹn.
Wọ́n fún lówó.
So ó pẹ̀lú nǹkan tí àwọn èèyàn sì fi rántí ti aṣíwájú Tinubu nìsín, federal road ni ó dẹ̀ ṣe.
Ó ṣe.
So àwọn gómìnà tó wà lórí oyè nísìnyí, mi ò really understand. Abẹ́òkúta yẹn, gateway state ni wọ́n pè náà. Ogun State is a gateway state. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tó wà níbẹ̀, ọ̀nà tó ń wọ tó pé èèyàn fẹ́ wá sí Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó wà níbẹ̀ tó máa gbà wọ Nàìjíríà nìyẹn. So clear tí state government náà tí wọ́n ti bóyá it can be in partnership with àwọn private sectors. Tó bá yẹ pé federal government o, ìjọba àpapọ̀ bá ṣetán láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà yẹn tó jẹ́ ojú ọ̀nà ìjọba àpapọ̀, kí ló dé tí àwọn ìjọba ìpínlẹ̀ tí wọn ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn iléeṣẹ́ aládàáni tó ní fóònù tó lè kànnà Lafarge ibẹ̀, àwọn company kan wà tó jẹ́ pé company ńláńlá ẹ̀hẹ́, kó má dàbí polówó, tó jẹ́ wípé wọ́n lè ti ìjọba ìpínlẹ̀ kí wọ́n tì wọ́n lẹ́yìn láti ṣe àwọn ojú ọ̀nà yẹn, kí wọ́n làbọ̀rọ̀ máa dúró de ìjọba àpapọ̀ tó jẹ́ pé
wọ́n lè ṣe Ṣé ẹ ti gba ojú ọ̀nà láti ọ̀dọ̀ iléeṣẹ́ sìmẹ́ǹtì tẹ́ ń sọ yìí? Ẹ ti gba ọ̀nà yẹn lọ sábẹ́òkúta rí?
Mo ti gbà bẹ́ẹ̀.
Ẹ ti gbà á? Ṣé wọ́n tún iwájú bẹ̀ gan, báwo ló ṣe rí?
Bí a ti state government bá pè wọ́n, wọ́n lè má ì tí mọ̀ pé nǹkan tó yẹ káwọn ṣe nìyẹn. Bí a ti state government bá pè wọ́n, irú Dangote nísìn, gbogbo ibi tí iléeṣẹ́ Dangote bá wà, tó bá yẹ pé ibi tí federal road wà ní, Dangote lè ṣe àwọn ọ̀nà yẹn gan kí federal government kí wọ́n waive tax ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńlá tá à ń sọ yìí, tó bá jẹ́ pé ibi tí wọ́n wà, ojú ọ̀nà ọbẹ̀ ò da, ìdí tí wọ́n lè ṣe àwọn ọ̀nà yẹn, kí ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀ kí wọ́n yọ̀ǹda owó orí tó yẹ kán gbà lọ́wọ́ pé ẹ fi tún títì ṣe. Wọ́n yẹ ti ṣe bẹ́ẹ̀ fún Dangote. So kí ló dé ta ṣe ní irú àwọn ọ̀nà tí ò dá báyìí? Àdé máa pariwo ìjọba, ìjọba, ìjọba.
Ó dà bẹ́ẹ̀. Ìjọba àti aráàlú kankan náà ni wá. Ọ̀rọ̀ náà sì ti fi tó wa létí. Kíkú ṣe pé ìjọba náà mọ̀ pé ó yẹ kó ń gbérù gbèsè bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa gómìnà Abíọ́dún tó sọ, ó ní wọn fi ọ̀rọ̀ tóun létí, ibi tóun rí, ibi tí òun gbọ́ dé náà lòun gbégbèsè dé.
ni
Nísìnyí tán dẹ̀ tí wàá tẹ̀ kọ̀ létí tán lọ yọjú sí wọn nítorí bóyá torí ìpolongo wọn àti ìpẹ̀rẹ̀ ìpolongo ìbò
ní quarter to election 2023.
Náà fi lọ síbẹ̀. Wọ́n dẹ̀ ti wá débẹ̀ báyìí. Ẹ ṣáàjẹ́ ẹ jẹ́ fún wọn sùúrù, ọlọ́àkúgbà fún wọn délẹ̀.
Sùúrù tá a ti ní láti bí ọdún 4, àwa tí wà ní àwọn ní sùúrù.
A tún tẹ̀síwájú náà, sùúrù.
Sùúrù ò pọ̀ jù.
Wọn ló ní sùúrù ni yóò ṣe kíni?
Lójoogun ayé.
Lójoogun ayé.
Ẹ̀yin onísùúrù dẹ̀ lọ́lọ́run wà.
Ẹ̀yin sùúrù Ọlọ́run wà. Ìyẹn ní gbogbo àwọn àkọlé èyí tó ń fi tó wa létí táwọn náà dẹ̀ ń gbàgbọ́ pé wọ́n máa kúkú gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹ̀. Torí ìyà ń jẹ aráàlú o, ìrajà wò kásò tọrọ ebi ìjàjà fọ́ mẹ́kẹ́.
Ìbò náà ti fẹ́ yọ subsidy orí gáàsì lísì.
Àwọn tí wọn yọ.
Ọlọ́run jẹ́ kí ìyà jẹ wá kọ́ lọ́ọ́ ṣàlùwà wá. Òun náà làwọn ìpà mi tètè ṣe wọn lẹ́ẹ̀kan lọ pé bàbá ẹ mọ ọ̀rọ̀ tó bá tẹ́lẹ̀ jẹ́ kó má yẹ pé ẹ̀ kọjá ní títí àwọn èèyàn sọ̀kò báyìí.
Ó dáa náà, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí adéré agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjọba ìpínlẹ̀ Ògùn ó wà lára àwọn lórí tán ṣe pé gbogbo ọ̀nà tí ò dá ń bẹ̀, àwọn máa mójútó kí ìdìbò kó tó wáyé ní ọdún 2023. Ẹ jẹ́ ká sọ ti ọ̀rọ̀ à ń fi ẹ̀jẹ̀ lẹ̀ àbí àfẹ̀jẹ́lẹ̀. Ẹ wọ́n ní pé ìjọba àpapọ̀ ti kéde oṣù kejìlá fún wa báyìí o gẹ́gẹ́ bí ọjọ́ ìfi ẹ̀jẹ̀ sílẹ̀ lọ́fẹ̀ẹ́. Kì í ṣe kí náà ń pè náà, blood
World Blood Donor Day.
Donor Day, World Donor Day, blood donor day àbí blood donor day.
Wọ́n ti sọ pé ní Normally, a mọ̀ pé June 14, ọjọ́ 14 oṣù kẹfà ọdọọdún ni àyájọ́ ìfẹ̀jẹ̀sílẹ̀ lágbàáyé. Ṣùgbọ́n ní tí ó dà pé ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ the National Blood Service Commission Nàìjíríà, so wọ́n ti gbé ìgbésẹ̀ wípé kí a ya ọjọ́ 8 oṣù kejìlá ọdún yìí ká yà sílẹ̀ láti sọ wípé ọjọ́ tí àwọn èèyàn máa fẹ̀jẹ̀ lẹ̀. Kò wá yé mi bóyá ọdún yìí nìkan ni wọ́n fẹ́ fi ṣe ni o, bóyá wọ́n máa ṣe lọ́dọọdún o, because December 8, 2022 ni wọ́n pè. So wọ́n ní ọjọ́ yẹn máa jọ́jọ́ táwọn èèyàn máa fẹ̀jẹ̀ sílẹ̀ àti ọjọ́ láti la àwọn èèyàn lọ́yẹ̀ láti mọ ipa pàtàkì àti ìwúlò kéèyàn máa fẹ̀jẹ̀ sílẹ̀ fi ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́.
Kọ́ má dá dúró ń bẹ́ẹ̀ nìkan.
Wọ́n ní civic responsibility.
Kọ́ má dá kúrò ń bẹ̀, kọ́ má dá dúró ń bẹ̀. Àǹfààní wo náà tún máa jẹ?
Àwọn tó bá ń fẹ̀jẹ̀ sílẹ̀, mi rò bóyá wọ́n wá ṣàlàyé àǹfààní táwọn èèyàn máa
Mo ní kọ́ má dá dúró ń bẹ̀. Nǹkan tẹ́bí tẹ́ sọ́ dé ni mo ní àǹfààní wo.
Ṣùgbọ́n táwọn èèyàn lẹ́wọ̀n fẹ́ káwọn èèyàn mọ̀ pé it's a civil responsibility, bíi pé ojúṣe ni.
Ibi tó ti ṣe Ibi tó ti ṣe ìlanilọ́yẹ̀, wọ́n lè bóyá kò séèyàn tó béèrè pé àǹfààní wo náà máa jẹ́ ń bẹ̀.
Dr. Omale Ahmedu, òun ló sọ ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ tó máa rí sí bí ọjọ́ yẹn ṣe máa lọ. So wọ́n wá ní wọ́n gbéṣẹ́ lé àwọn ìgbìmọ̀ yẹn lọ́wọ́. Àwọn ìgbìmọ̀ yẹn ló máa ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ará ìlú ìdí tí wọ́n fi máa fi ẹ̀jẹ̀ lẹ̀, pàtàkì fífi ẹ̀jẹ̀ lẹ̀, àti wípé kí wọ́n lè mọ̀ pé ojúṣe ẹni gẹ́gẹ́ bí ará ìlú. Ṣé dandan ni kí n fẹ̀jẹ̀ mi lẹ̀?
Dandan ni.
Dandan ni pé it's my civic responsibility.
Tó tọ̀ ni.
Ẹni tí ẹ̀jẹ̀ ò bá pọ̀ lára nǹkan?
Wọ́n máa ti wò ó kó tó di pọ́n ṣe.
Wọ́n ṣe.
Wọ́n á ti wo blood level.
Basically,
Gbà tí mo wà ní school, mo tiẹ̀ ṣe dáadáa gbà tí mi wà ní school, ṣùgbọ́n ó nígbà kan tí mo tún gbìyànjú láti ṣe, wọ́n á ń béèrè lọ́wọ́ mi pé bóyá ẹni tó dẹ̀ bá mi sọ̀rọ̀ ńgbà náà wòye òye, ó ní àwọn obìnrin wọn ń gbẹ̀jẹ̀ lára obìnrin pé kinní kan. Mo wá ní gbà tí mo wà ní school, obìnrin ni mí gbà tí mo wà ní yunifásitì.
Fẹ̀jẹ̀ lẹ̀ náà.
Mo dẹ̀ fẹ̀jẹ̀ lẹ̀ nígbà yẹn. Ó dà pé à ń ṣe cadet day wa, road safety cadet ní school ni à ń ṣe kinní yẹn. So mo fẹ̀jẹ̀ lẹ̀ ńgbà yẹn. So mo ní obìnrin ni mí gbà náà, obìnrin náà sì ní mo ṣe gbẹ̀jẹ̀ ńgbà náà tó wá gbà sùn. Ó ṣáà ní pé kó ń lọ bẹ̀rẹ̀. Mo ti wá ń di pọ́ńdì lé jù pé nǹkan kan.
Àti rí gbọ́dọ̀ pé ara àwọn tí ọ̀tọ̀ ń gbà sí díẹ̀ náà ni.
fúnra ara mi fúnra ara mi Fúnra ara mi ni mo sọ pé mo fẹ́ filẹ̀, torí gbà yẹn ara ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ń ṣe, mi ì rò bóyá road safety á ti gbìyànjú àbá àbàṣọ bóyá ìwà ní ilé ẹ̀kọ́ gíga ń sìn. Mo mọ̀ pé ńgbà kan ti tẹ̀síwájú láti gbé lọ sí primary àti ilé ìwé Secondary school, pé nípa káwọn ọmọ jẹ́ road safety cadet tàbí nǹkan kan.
Secondary.
Màá béèrè bóyá wọ́n sì ti ilé ìwé gíga sì ń tẹ̀síwájú.
So, àwọn ìgbìmọ̀ yẹn náà wọ́n dẹ̀ ti rọ̀ mọ́ pé kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn hospital.
Ṣáájú àkókò náà gan pàápàá, à á gbìyànjú láti gbé dókítà wá sórí ètò láti wá bá wa sọ̀rọ̀ lórí World Blood Donor Day yìí nípínlẹ̀ Èkó. Ìgbésẹ̀ wo náà ń gbé, torí ìjọba àpapọ̀ òun ló sọ.
Lélẹ̀, bẹ́ẹ̀
Ẹ tó bá tàbá dẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, a lè tẹkọ̀ lọ sí ìpínlẹ̀ míì, a mọ̀ pé wọ́n á bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn ní ti ọ̀rọ̀ à ń ṣe agbẹ́jẹ̀ àbí àgbẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ kẹ́ni. A ní àfikún owó orí yóò dín gbèsè tí Nàìjíríà jẹ kù. Ṣé Nàìjíríà gbogbo wa náà la kú jẹ gbèsè, àbí?
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ṣàánú, àbí ọmọ Nàìjíríà ni wá.
Ah, ọmọ Nàìjíríà ni wá.
So mínísítà fún ààtò ìlú àti àbá ètò ìṣúná.
Ẹ sọ lédè mọ̀yẹ tó.
Minister for Finance, Budget and National Planning, Zainab Ahmed, òun ni ẹni tó ló sọ̀rọ̀ yẹn gba ẹnu aṣojú ẹ̀ Fatima Ayatu níbi summit kan tí ECOWAS ń gbé kalẹ̀ nílùú Àbújá tó ní ṣe pẹ̀lú owó orí.
Finance, Budget,
So ECOWAS ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn lórí bí wọ́n ṣe lè fi owó orí san ọ̀pọ̀lọpọ̀ àwọn gbèsè, tó fi lè fi owó orí san ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìlú. So ibẹ̀ ni mínísítà yìí tí wàá gba ẹnu representative ẹ̀ sọ̀rọ̀ wípé fífi ṣe àfikún owó orí sísan àti wípé dídí àwọn ihò tó lè máa jò àbí báwo tó wọ́n gbà jò dànù lórílẹ̀‐èdè yìí, òun ló máa ran ìjọba lọ́wọ́ láti dín gbèsè kù àbí láti san gbèsè.
tó wọ́n gbà jò dànù.
Tí a bá wà pé ní wọ́n sọ pé ní first quarter ọdún 2022 tí a wà yìí, 1.39 trillion naira ní gbèsè. So wọ́n ní gbèsè wa.
13 point kìíní kan lẹ́wà báyìí.
Báyìí. So wọ́n lè sọ wípé nígbà yẹn, gbèsè debt service yẹn ni pé èlé tí wọ́n ń san, kì í ṣe pé ojú owó ọkọ̀, èlé tó ń san ó ti pọ̀ ju owó tí Nàìjíríà ń pa wọlé lọ.
Gangan. Owó tó wọlé.
Àti sọ̀rọ̀ yẹn náà ní orí ètò yìí tí ń bá gbàgbé. So ìgbà yẹn ni ECOWAS wá gbé ìgbésẹ̀ láti ṣe ìdánilọ́yẹ̀ lórí wọn. So mínísítà fún finance yìí tí wàá sọ wípé tí wọ́n bá ṣe àfikún àwọn tax yìí, pé ó máa jẹ́ kí ìjọba lè san àwọn gbèsè yẹn. Then ó sọ wípé gbèsè tí ìjọba jẹ gan, tí Nàìjíríà jẹ gan, kì í ṣe nǹkan tí ó kọjá agbára ìjọba. Ó ní it's not something that Nigeria cannot handle.
Ẹ bá ní sùúrù, ẹ bá ní sùúrù, ẹ bá tẹkọ̀ létí díẹ̀. Ẹ má gbàgbé nígbà tí wọ́n jẹ prime minister tuntun, adarí ìjọba tuntun ní Britain, ara nǹkan tárábìnrin ń sọ òun ni pé àwọn máa yọ àwọn owó orí kan kúrò, ìyẹn ní Great Britain, ó nítorí ìnira pọ̀ fún aráàlú.
Aráàlú, Liz Truss.
Ìyẹn Truss ló sọ fún wa, ló sọ yẹn fún wa o. Ní orílẹ̀-èdè Nàìjíríà, mínísítà finance òun ló ń sọ báyìí pé kán ṣe àfikún owó orí la máa fi san gbèsè. Ẹ̀sìn yẹn lé ní. Ní kejì, ó ní pé ọ̀nà tó wọ́n ń gbà jó dànù, ṣèbí finance minister ni, kó bọ́ta kó wá dárúkọ àwọn ọ̀nà tí owó yìí ń gbà jó dànù.
1.9 trillion gan ní gbèsè wa, kì í ṣe 1.39 trillion.
Ó kó bọ́ síta kó wá sọ àwọn ọ̀nà tí owó yìí ń gbà jó dànù, torí báyìí wọ́n ṣe ń tì síta pé bí lára nǹkan tí El-Rufai àti Sanusi sọ òun ni pé kán bọ́ síta kán wá sọ Bóyá jẹ́ pé 60 million litre petrol à ń lò lójúmọ́, tí wọ́n sì ń taari 98 síta, àwọn náà sọ Àwọn náà sọ pé 60.
Sanusi. Ní pàtó. Àwọn tó kù ńkọ́?
Àwọn báyìí náà sọ pé àlò tó 60. Wọ́n dẹ̀ sọ fún wọn pé kán wá sílé ibi táwọn ti ń gba epo, depot, kán wá wo báwọn ṣe ń bí wọ́n ṣe mọ́tò ṣe ń fa epo jáde láti ibẹ̀. Ara ọ̀nà tó wọ́n ń gbà jò lọ ni, ṣùgbọ́n ìkankan náà yóò tí ì sọ pé tòótọ́ ni nǹkan táwọn aráabí ń sọ kó àlò tó iye tẹ́ ẹ lẹ́ ń sọ ẹ̀ tí ì sọ. Ṣùgbọ́n yìí náà sọ sí pé bí ọ̀nà tó wọ́n ń gbà jò lọ, àwọn ọ̀nà tó ń gbà jò lọ tẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ owó náà àbí ẹ̀sùn owó náà ni finance, ẹ bọ́tà kẹ́ wá sọ fún wa. Àti pàápàá àwọn wo lẹ fẹ́ gbé owó lé lórí, àwọn wo ni ẹ fẹ́ fi owó ẹ fẹ́ gbé tax sókè sí?
Sókè.
Ṣé VAT ni?
Àwọn iléeṣẹ́ náà ni.
Àbí iléeṣẹ́?
Ó máa cut across all kìíní gan ni.
Òun náà wọ́n sọ Bó o bá ra kí náà ṣe ń pè biscuit, ò ń sanwó lórí ẹ̀, iná ò ń sanwó lórí ẹ̀, owó tún ní iná, ó gbogbo nǹkan
Biscuit. Bẹ́ẹ̀ ra biscuit. Pátápátá là ń san tax, so wọ́n tún máa ṣe èlé.
Ṣé gbogbo tax náà wọ́n ń kó lẹ̀ lẹ́rìí gbà wọlé? Ẹni ẹ̀ sọ pé ibi tó wọ́n ń gbà jó dànù, ẹ̀yin náà lẹ mọ̀, ẹ bọ́ta kẹ́ wá fi tó wa létí.
Gbogbo epo wọ́n jí epo lọ, wọ́n jí epo lọ, wọ́n jí epo lọ náà.
Wọn àti sọ kankan fún wa, wọn àti sọ pé tòótọ́ ni. Gbogbo wọn sọ pé tòótọ́ ni, yàtọ̀ sáwọn tó ń sọ pé báyìí ni, báyìí ni, báyìí ni. Kò sí kankan ní wọn tó sọ pé tòótọ́ ni.
Dubai náà lẹ́ẹ̀mbẹ̀yìn technology kan láwọn fi ń monitor epo wọn. Nàìjíríà náà lè ṣe ni.
À ń bọ̀ nbẹ̀.
Owó tó yẹ ká fi ṣe, ó ti jò dànù tán.
Kò jò dànù, ó ń jò sápò àwọn kan ni. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ sì kú gbádùn àsìkò yìí.
Ẹ káàbọ̀ padà. Bó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé ìdí ẹ̀rọ amóhùnmáwòrán yín ni, ètò Ká Sálàyé òun náà ni ó wà lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. A sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ìyẹn àwọn ìròyìn tó hàn dé jùlọ lójú àwọn ìwé ìròyìn wa. So a ti discuss ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n nísìnyìí àkókò ti tó láti sọ àkòrí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àkòrí ọ̀hún náà dẹ̀ ni ó ní ṣe pẹ̀lú àyípadà ojú ọjọ́. Kò ṣàjòjì fún gbogbo wa, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó gbòde kan nísìnyí, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti bá lọ, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti bá lọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dẹ̀ ń ṣòfò látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Àmọ́ kí ni nǹkan tó ń fà á gangan? Ọ̀nà wo ni àwa fún ara wa gẹ́gẹ́ bí ará ìlú, gẹ́gẹ́ bí ènìyàn, ọ̀nà wo là ń gbà dákún àyípadà ojú ọjọ́? Ọ̀nà wo là ń gbà dákún àgbàrá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń jẹ́ Kẹ́mi máa ṣòfò, tó ń jẹ́ kí dúkìá máa ṣòfò? Òun náà ni àkòrí pàtàkì tí a fẹ́ mẹ́nubà lónìí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ fèlè sọ̀rọ̀ wa létí ní gbẹ́rẹ́ ìpàkọ́ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn tó ń mójútó ọ̀rọ̀ Bójú ọjọ́ ṣe rí yẹn, Nigeria Meteorological Agency, NIMET, wọ́n ti sọ fún wa níbẹ̀rẹ̀ ọdún pé omíyalé máa pọ̀, pàápàá jùlọ òjò náà tún máa pọ̀.
Òjò máa pọ̀, bẹ́ẹ̀
Ó dẹ̀ nígbésẹ̀ tí ìjọba náà ń gbé lọ́tùn lósì, ṣùgbọ́n ṣé ìgbésẹ̀ tíjọba ń gbé yìí, ṣé ó tó? Ṣé ká kàn máa pe àkíyèsí wa sí nìkan ni, yàtọ̀ sí pé ká gbé ká múṣẹ́ ṣe lórí nǹkan tó yẹ ká ṣe? Bí àpẹẹrẹ, kòtò dámínú tó ń pè ní dam, Nàìjíríà ní tiẹ̀, Cameroon náà ní tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní ọdún 1977, Cameroon àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìpinnu kan papọ̀ tán ní pé àwọn máa kọ́ Dabo Dam, pé kí Nàìjíríà náà ṣe èyí tó jẹ́ ìlọ́po méjì àbọ̀ ẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Cameroon yìí, wọ́n ti parí tiwọn láti 1982, 72 náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, 1982 náà ti parí ẹ̀. Bí bá a ṣe ń sọ yìí, tá a bá pè kíní kan ní abandon project ní Nàìjíríà, ìjọba Nàìjíríà ò tí ì ṣe kankan lórí ẹ̀. Eléyìí ló fà á tó yẹ pé tó bá ti ṣí Kainji Dam tàbí tí wọ́n ṣí Dabo Dam,
àbọ̀ ń jẹ́ ṣí Lagdo Dam.
Àbí Lado Dam, tó bá ti ṣí Lado Dam àti Kainji Dam Ní Cameroon, ṣe àpọ́n kí nígbà tójò bá ń rọ̀, tó bá ń gba omi jọ, tó bá tàkókò kan, wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda omi.
Cameroon.
Ìdí tó fi ní kí Nàìjíríà ní ìlọ́po méjì títa wọn, àbọ̀ títa wọn, òní pé tàn bá yọ̀ǹda tọ̀dọ̀ wọn, á lè gbà á, wọ́n á máa yọ̀ǹda ẹ̀ ní tẹ́rẹ́ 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 sí ibi. Ṣùgbọ́n nígbà tó ti di pé ọ̀nà yìí, ọ̀nà ò gbà mọ́, ilé ò gbà, ọ̀nà ò gbà, wọ́n bá ti ṣí sọ̀hún, wọ́n bá ti ṣí lọ́dọ̀ wọn, gbogbo àwọn ìpínlẹ̀ tó wà ní agbègbè ibẹ̀ ló máa fara rọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. NIMET sọ fún wa pé omi máa pọ̀ ní àárín ìyẹn, middle belt Nàìjíríà, ó máa pọ̀ ńbẹ̀, south south àti south east, omi máa pọ̀ ńbẹ̀. Ẹ̀ pa àti wọ́n fara kó báyìí, pàápàá jùlọ ní south west. Àwọn òjò tó ń rọ̀ ní ká máa bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ pé ká fi ṣe àpẹẹrẹ èyí tó ń rọ̀ báyìí, ó ní kan tó jẹ́ pé a fìdí ìròyìn múlẹ̀ dáadáa, ṣùgbọ́n àwọn tó wà nínú ẹ̀ wọ́n ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ inú kànáà tí wọ́n ṣe ní tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ ní ọ̀sẹ̀ yìí. Wọ́n ní pé èèyàn 6 lè omi àgbàrá ìgbé lọ. Ó nígbà míì náà tó yẹ pé bá ṣe débi iṣẹ́ níjọ́ tá à ń wí, Ọlọ́run ọba nìkan òun ló bá wa ṣe. Ìkan lára àwọn àyàwòrán wa, olùyà wa ni máa ń pè Waheed, ó ń bọ̀ láti ilé níbi iṣẹ́, mọ́tò tó wọ̀, ọlọ́pẹ́lọpẹ́ pé ní mọ́tò yìí ti pariwo pé ẹ dákun, omi mọ̀ ń gbé mọ́tò lọ.
Mọ́tò lọ.
Ni wọ́n fi sáré bọ́ọ̀lẹ̀ náà wá ti mọ́tò jáde kúrò nínú omi. Ẹ jẹ́ ká wá wò báyìí, á ní pé ṣé ìjọba ṣe ojúṣe ẹ̀? Ẹ jẹ́ ká kọ́ gba bẹ̀rẹ̀ wọlé ká tó wá sọ ti kí ni ojúṣe aráàlú.
Nígbà tí àwọn ìjọba Cameroon tó ti mọ̀ wípé wọ́n ti ní ìran nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú láti 1970 something,
tó ṣeé ṣe àbí 72.
Tán dẹ̀ ti sọ fún ìjọba Nàìjíríà nígbà yẹn wípé ẹ jẹ́ ká kọ́ dam yìí, káwa ṣe báyìí, kẹ́yìn náà ṣe ìlọ́po, àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ni.
Ká ṣe nǹkan báyìí, ká ṣe nǹkan torí àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ni.
So Nàìjíríà dẹ̀ tún tóbi jù wọ́n lọ. Wọ́n dẹ̀ ti rí wípé kò sí ní tí àwọn bá ṣí tọ̀dọ̀ wọn, ó máa affect Nàìjíríà. Wọ́n ètè ṣe tọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n nígbà tí ó jẹ́ wípé abandon project òun ni tọ̀dọ̀ wa, Ẹnu wa ò kò.
ẹnu wa ò kò.
Kì í ṣe pé ẹnu wa ò kò. Àwọn ṣé wọ́n fẹ́ kó aráàlú sí ni? Àwọn olórí wa tó wà nídìí ẹ̀ tí Ọlọ́run gbéjọba lé lọ́wọ́, àwọn ọgán ní kínní bẹ́ẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá ìjọba tó wà ń bẹ̀ ní ọdún yẹn, bóyá kò ṣe, tó bá jẹ́ wípé ìjọba tó ń tẹ̀lé bóyá kò sí Continuity, bóyá ká dẹ̀ sọ di òfin wípé kí continuity kó máa wà nínú ìjọba regardless of political party.
Ẹnu òkò náà ni. Kò sí continuity níjọba la máa pè é yẹn. Party.
So any àkànṣe iṣẹ́ àkànṣe kan tó bá ti wà nílẹ̀ tó yẹ kí ìjọba ṣe, ibi tó bá ṣe dé, ìjọba tó bá wọlé, kò sírú ẹgbẹ́ òṣèlú tó lè bá bá wọlé kò continue, Kò ọ̀rọ̀ wa ò ní rí bó ṣe rí.
Kò sí nǹkan tó lè sọ, kó tẹ̀síwájú.
Ṣùgbọ́n láti 1972 àbí 1974 yẹn,
Tá a bá pé 1970 yẹn náà, tẹ̀ bá wò ó, ìjọba ológun ló wà ń bẹ̀. Ó gbéjọba fún alágbádá ní 79, alágbádá gbédé 1983, ológun tún gbà á.
Tó gbà á padà, wọ́n tún dá padà.
Náà Wọ́n tún dá padà sólógun.
Fún alágbádá.
Ológun náà ló tún ṣe títí títí tí kálágbádá tó tún wá gbà á. Láti gbà náà di bá a ṣe ń sọ yìí, ọdọọdún náà ń pàkíyèsí wa sí omi máa pọ̀, omi máa.
Ọ̀ tí ì ṣe. Àkíyèsí nìkan ni wọ́n kàn ṣe. Nígbà tí wọ́n ń pe àkíyèsí wa lọ́dọọdún, ìjọba ṣà ń gbọ́.
Bí àwọn tó mọ̀ nípa ìpadà ojú ọjọ́ bí wọ́n ṣe ń pàkíyèsí, ṣé kò yẹ kí ìjọba mọ̀ wípé nǹkan báyìí ló yẹ káwọn ṣe láti dẹ́kun ẹ̀? Ṣé awareness nìkan la fẹ́ máa ṣe, sensitization nìkan ni, kò sí ìgbésẹ̀?
Bóyá wọ́n kàn pé Àbí kó jẹ́ pé àwọn tó kàn ń pè àkíyèsí wọn déwájú ìjọba, ìjọba ló sì gbà wọ́n síṣẹ́.
Ọ̀ fi tó ìjọba létí.
Àbí bóyá ìjọba sì mọ̀ pé wọ́n fún wọn lẹ́jà wà lẹ́ni tó ń bọ̀ ní kó tún wá gbé.
Kò sí ni bọ́n ṣe jẹ́ pé ìjọba ló gbà wọ́n síṣẹ́, ìjọba wà aware nìyẹn. Tíjọba ò bá wà aware, kò sí ṣé wọ́n fún ọkọ̀ fẹ́, báwo ló ṣe fẹ́ fún ọ̀rọ̀ yẹn ká sígboro tíjọba ò bá wà aware?
Sígboro. Tí ò bá wà, tí ò bá mọ̀ pẹ̀.
Ṣùgbọ́n kí ìjọba gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn kòtò dámínú geere náà tó yẹ kí wọ́n kọ́ sí ibòmíì kò sí ń bẹ̀.
Kò sí ńbẹ̀.
Yàtọ̀ sí eléyìí tó ẹ̀kọ́ tó yẹ pé àwa aráàlú fún ara wa là ń fọra wa ọwọ́ ara wa dì.
Bá ti kọ́lé.
Ẹ̀hẹ́n. So èyí tó yẹ kí ìjọba ṣe tó ti Èyí tó yẹ kí ìjọba ṣe, wọn ò ṣe.
Ẹ kọ́lé di dọ́fun.
Òun ló sì ń fa ìdí tó fi rẹ̀, and through River Benue ló fi máa wọlé. Ó dẹ̀ yẹ kí ìjọba máa tiẹ̀ máa pity wípé àwọn aráàlú ló ń jìyà ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn tó wà ní agbègbè yẹn tó súnmọ́ ẹnubodè Cameroon.
ó tẹ́ wọn lọ́rùn. Ó tẹ́ wọn lọ́rùn gbà tó bá ṣẹlẹ̀ kán máa kó relief lọ bá wọn. Kọ́ máa kó oúnjẹ lọ.
Ìgbà yẹn máa rí àwọn national emergency kìíní kan máa kó relief.
Kán máa kó Ó dàbí kó nǹkan fi kíní yẹn gan ṣiṣẹ́ ṣe ni pé iṣẹ́ tó ń gbà ní tí wàhálà bá ti ṣẹlẹ̀ ń bí o, iṣẹ́ àkànṣe iṣẹ́ ti wà, contract ni wọ́n ti gbé fún wọn, kán lọ ṣe, wọ́n lọ gbé fún wọn. Bóyá wọ́n fi ó ní nǹkan tó ń gbà níbẹ̀.
Tó ń gbà nídìí ẹ̀.
Ẹ máa gbàgbé pé gbogbo àti kíní ìbá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa ń bá a lọ. Ní àkọsílẹ̀ tí àríkà wọ́n ní tó yìí ń ṣẹlẹ̀ báyìí, 600 èèyàn ló ti jáde láyé.
Wọ́n dẹ̀ sọ pé ó máa tẹ̀síwájú sí di oṣù 11.
Ó máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni, wọ́n ló yẹ kójò ti dáwọ́, ṣùgbọ́n wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé ojú ọjọ́ tó ń yí padà kò jẹ́ kójò kò dáwọ́ dúró. Nígbà tó aṣáfẹ́sọ kọ́kọ́rọ́ wọn arọ̀jò ni kò ṣeé ṣe. Gbogbo ẹ yàtọ̀ sí pé kínní àwọn èèyàn ń pàdánù ẹ̀mí wọn, ilé ti bàjẹ́, oúnjẹ ń kọ́.
Dúkìá. Àwọn economists ti sọ wípé omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó máa fa food scarcity, torí ọ̀pọ̀lọpọ̀ èrè oko ni ọ̀gbàrá ti wọ́ lọ lóko.
Tàbí etí òtẹ̀ tó wọ́ lọ, ó ti mọmi yó.
Ìmí tó dẹ̀ wọ́ lọ, ó ti mọ́mi yóò kò wù mọ́. So kò dẹ̀ sí nǹkan ìyẹn ti kọjá nǹkan tí àgbẹ̀ lè ṣe.
Bẹ́ẹ̀ni.
So ó máa jẹ́ kí oúnjẹ wọn, oúnjẹ dẹ̀ ti wọ́n náà ready.
Tẹ́lẹ̀.
So omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó fẹ́ dàbí ọ̀rọ̀ epo ni, all rounder ni. Tó bá ti jẹ́ wípé nǹkan kan ti ṣẹlẹ̀ ní around ibẹ̀ yẹn, ó máa affect oúnjẹ wa, ó máa affect ojú ọ̀nà, ó máa affect dúkìá, máa affect. Ó dàbí àná nígbà tí mò ń bọ̀ láti ibi iṣẹ́ gan, mi ò lè lọ mọ́. Program tí mo fẹ́ ṣe lórí rédíò lánàá mi ò lè ṣe. Mo sọ fún yín, mo ṣe fídíò ẹ̀ sórí fóònù mi. Ó kù bá a ṣe máa sọdá láti apá ibi wá sí ibi, ọ̀gbàrá ti gba gbogbo ojú títì, èrò dàbí omi, gbogbo wa dúró sójú kan bẹ́ẹ̀ lábẹ́ òjò.
Ẹlòmíì máa dé láago 2 òru.
Èèyàn kan wá, èèyàn kan tó fojú di tó kẹsẹ̀ sí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, because omi yẹn ti wọ́ lọ already. Èèyàn bíi mẹ́fà ló dì í mú.
Ló
Ẹ mọ̀, ara mi ń gbọ̀n báyìí, ló sáré tó ń dùn pé ah, omi ò wá gbé lọ torí pé ó fojú di. Now gbogbo nǹkan báyẹn ń ṣẹlẹ̀, ìjọba dẹ̀ wà ní Aso Rock, kò kàn wọ́n.
Kí ló kàn wọ́n?
Wọ́n dẹ̀ ń pariwo, so wọ́n dẹ̀ ń pariwo.
Nípínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkó gan, wọ́n wà secretariat.
Wọ́n wà secretariat, kò kàn wọ́n. So sensitization nìkan, awareness nìkan náà máa ṣe ìkéde.
Ìkéde, Ọmọ ìkíní kan Ìgbésẹ̀ pàtàkì tó yẹ ká gbé.
Omi máa pọ̀ lọ́dún yìí, ara lé kinní kan kiri kan. Ìgbésẹ̀ pàtàkì Even ní àwọn kòtò dámínú gèrè tó jẹ́ wípé àwọn èèyàn fún ara wọn, wọ́n ń fọwọ́ ara wọn dí, yàtọ̀ sí àwọn tó kọ́lé dí ibi ojú ọ̀gbàrá, àwọn kòtò dámínú ńlá tó tiẹ̀ wà táwọn èèyàn fọwọ́ ara wọn dí. Kí ni ìjọba ń ṣe láti rí dájú wípé wọ́n ń fi ìyà tó tọ́ jẹrú àwọn èèyàn yẹn? Bóyá tí wọ́n bá irú àwọn wọléwọlé àti sọ̀rọ̀ àwọn wọléwọlé so many times.
Lórí ètò.
Ṣe rí iṣẹ́ àwọn wọléwọlé cut across so many things. Àbáṣepọ̀ a fẹ́ fight àjàkálẹ̀ àrùn náà, wọ́n wà involve bẹ́ẹ̀, àwọn ẹ̀sẹ̀ náà wà involve.
Wà ńbẹ̀.
Tí wọ́n yẹ pé àwọn wọléwọlé gan-an mú iṣẹ́ wọn, tíjọba bá tó bá ṣe àgbéǹde wọn, tó bẹ̀rẹ̀ sí ní ṣe wọn bó ṣe tọ́, ẹni tó bá ti mú pé ó da ìdọ̀tí sínú kòtò dámínú, tó bá fọwọ́ òfin mu, then gbogbo àwọn kòtò dámínú tó ti dí already, ṣé ìjọba gan bá wa kó?
Ẹ tán bá tán bá kó Tán bá kó wọn, àwọn tó bá fún wọn níṣẹ́ pé kán kó wọn, á kó sẹ́gbẹ̀ẹ́.
So many things tíjọba ò ṣe. Wọn á kó sẹ́gbẹ̀ẹ́ ibì kan, á tún wọ́ padà.
ẹgbẹ́ gọ́tà, Á tún padà síbẹ̀.
Ṣé ìjọba monitor ẹ̀ tí wọ́n sọ pé kíní?
Títa àwọn agbègbè Irú tàwọn agbègbè yẹn, bóyá àwọn local government, ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè ló yẹ Agbègbè ló yẹ kó mójútó.
Sókè, bẹ́ẹ̀ ni, agbègbè ìdàgbàsókè. Mójútó àwọn yẹn.
Ṣùgbọ́n ọ̀nà wo náà fẹ́ gbà láti mójútó? Tàbá local government, á ní òṣòwò. Ọ̀pọ̀lọpọ̀ local government chairman gan ní ò lọ sọ́fíìsì mọ́. Tàbá dé ọ́fíìsì local government chairman mi, ẹ máa wò pé ṣé ìjọba ìbílẹ̀ ni Ilé wọ́n ti ń gbìyànjú lẹ́kọ̀ọ́.
Reason tó fi sọ pé local government autonomy nìyẹn. Ẹ fún wọn lómìnira wọn, owó wọn kọ́ máa gbà direct látọ̀dọ̀ ìjọba àpapọ̀, kó má lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ gan, wọn ò jẹ́ káwọn ìjọba ìbílẹ̀ kán rówó fi ṣe nǹkan tí ẹ kán ṣe. Àwọn èyí náà la máa yọ wọ́n bí ẹni yọ jìgá. Àwọn aráàlú máa fi gbògbé wọn débẹ̀, ẹ máa yọ wọ́n bí ẹni yọ jìgá, ẹ máa alábòójútó lásán sí.
Àwọn aráàlú ló gbé owó fún gbogbo wọn débẹ̀? Ẹ ní sùúrù.
Aráàlú kọ́ ló ń dìbò fún wọn.
Ẹ máa tó rí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí tó ń ṣe nítorí ní oṣù October.
Odidi ọdún 8 kọ́ ni ọ̀gbẹ́ni fi tó fi ṣe tí wọ́n tí ò fi alága ọ̀kan sí.
Àwọn tí wàá ṣe ń sìn, àwọn tó wá ṣe ẹgbẹ́ òṣèlú gbogbo wọn, ṣáláàlú ló dìbò fún wọn fa. Nígbà tí wọ́n bá ṣèbúra fún gómìnà míì yẹn náà ní pé láéláé wọ́n ṣẹ̀ fẹ́ ṣe ìbò mi.
Ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́.
Ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́.
Ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ajá gbogbo òun náà ni mo sọ pé àwọn ìjọba wọn.
ìpínlẹ̀ wọ gbogbo
Òun náà ni mo sọ pé àwọn ìjọba ìpínlẹ̀ yìí náà ló ń yọ àwọn alága ìjọba ìbílẹ̀ bí ẹni yọ jìgá. Àwọn alága tí àwọn èèyàn fìbò gbé wọlé, ẹ yọ wọn bí ẹni yọ jìgá. Bóyá
irú ìbò wo ló gbé wọn wé, irú ìbò wo ló gbé wọn wọlé? Kájá ti wà lómìnira, bíjọba ìpínlẹ̀ ṣe wà lómìnira ni kó jẹ́ pé ní kálukú kó ké ṣe ní.
Ọ̀pọ̀lọpọ̀ kan tó yẹ káwọn yẹn fowó ṣe, wọn ò rówó fi ṣe, wọ́n pọ̀ owó ìjọba ìpínlẹ̀ òun lówó wọn dé. So gbogbo àwọn kòtò dámínú kankan yìí, abẹ́ ìjọba ìbílẹ̀ ló yẹ kó wà, àwọn ló yẹ kó máa
Àwọn kan ó yẹ kó wà tí àwọn àgbẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ náà. Àwọn kan yẹ pé ìjọba àpapọ̀ ló yẹ kó mójútó, àwọn kan yẹ pé ìjọba ìpínlẹ̀, àwọn kan yẹ pé ìjọba ìbílẹ̀. Irú àwọn agbègbè kan èyí tó yẹ pé ìjọba ìpínlẹ̀ tẹ̀ ń dá sí, irú ibìkan tó ń pè ní sókàǹgbà kan lẹ́kọ̀ọ́ ní sókà wọn anábà ṣe, wọ́n ti wá fẹ́ kànáà yẹn lójú dáadáa, tó yẹ pé ó jẹ́ kó mi tó ń wọ́ ní ìjà yẹn kó tiẹ̀ dínkù, bó yẹ kó sì máa ń dúró ní orí títì díẹ̀, ṣùgbọ́n ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n títì tán wá fọ́ láti fi ṣe kànáà yìí, wọ́n bá fi títì ilẹ̀ ẹ̀ wò, títì ti jẹ́ dédàjì òpópónà. Àwọn tó ń ṣe kòtò dámínú, títì tán fọ́ tán fi ṣe ń gbà, wọ́n kàn fílẹ̀ ni, wọ́n ṣàtúnṣe ẹ̀, wọ́n kàn fílẹ̀ bóyá fẹ́ kó fẹ̀jú dáadáa kí owó contract yẹn lè tóbi, kó lè bóyá nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ẹ tá à ń sọ òní pé ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yìí, àǹfààní wo ló ń ṣe tó fi di pé ìjọba máa á kàn máa pe àkíyèsí lọ́dọọdún, lóṣooṣù, Láì gbégbèsè.
láì gbégbèsè?
Ṣé ṣàǹfààní fáráàlú ni àbó ṣàǹfààní fúnjọba?
Wọ́n ṣe máa Sensitize wa náà lọ́dún tó ń bọ̀.
Ẹ̀hẹ́n, ó dáa náà, kò ṣàǹfààní fún wa, èyí náà ni kò ṣàǹfààní. Ó dáa náà, kí wọ́n ló yẹ kí ìjọba ṣe? Kí ló yẹ káràlú ṣe? Ẹ máa sọ pé nǹkan náà da ìdọ̀tí sójú àgbàrá ni. Ṣé tí ìjọba bá ṣe ojúṣe ẹ̀, irú ìjọba ìpínlẹ̀ Èkó ń gbà àwọn wọléwọlé ń gbà kan, ọlọ́ọ̀bá ń gbọ́, tó bá rí aṣọ wọn lásán, ẹlòmíà máa tọ̀ sára ni. Ṣùgbọ́n láyé òde òní, á kàn pé kí ni wọléwọlé gan tún ṣáàjì ẹ kó tó wá bẹ gé koríko nu ilé ẹ, kó tó ẹ̀kọ́ ẹ̀ fumigation kó tó ṣe. Ńgbà tá a bèrè, wọ́n ní ntí tajútajú àbí kí ni kẹ́míkà tíjọba ìpínlẹ̀ tó gbé sọ́dọ̀ àwọn kò lè pa á yán, kábọ̀ sọ kò lè pa nǹkan kan. So, ìwọ ló máa, ìwọ tó fẹ́ kán bẹ́ẹ̀ ṣe nǹkan ló máa ra tó fẹ́ lò.
Àwọn yẹn gangan, àwọn yẹn kẹ̀dẹ̀rẹ́, ìjọba máa kówó kalẹ̀ láti ra nǹkan gidi o.
A lè sọ pé kówó kalẹ̀, ó lè ṣàmọ́ contract à ń gbé sílẹ̀ fún yàn kò ṣe ni. A lè bá àwọn wọléwọlé
Ṣé ìjọba kò máa ń award contract, wọ́n ń ṣe follow up ni?
Àwọn ni wọ́n fún ní contract?
Whoever tán lè máa fún ní contract, ìjọba ń ṣe follow
Ṣé bá ti gbọ́ ṣé bá ti gbọ́ lórílẹ̀‐èdè náà pé company tó ń ṣiṣẹ́, ẹni tó wà lórí ìjọba náà ló ní Ló ní company.
Company. So wọ́n ṣe tòótọ́ dẹ̀ ni wọ́n ṣe o, wọ́n ṣe o, aráàlú ló máa suffer ẹ̀.
Ó ti mọ̀ pé ó ṣe é, ó ti mọ̀ pé ó ń gbé fún company.
Á dẹ̀ ti wà nínú àkọsílẹ̀ pé awarded to so so company. So ó ṣe o, kò ṣe o, owó ti lọ.
A ti gbọ́. Àti gbọ́ ńgbà kan. Àwa mọ̀ bóyá wọ́n ń tanná yẹ̀dí àwọn irú iléeṣẹ́ bẹ́ẹ̀ wò mọ́.
Ìjọba fún ara wọn kán tọ́nà yẹ̀dí wọn o.
Ẹ òun náà ni ìjọba náà ló ní iléeṣẹ́. Ṣẹ́ni tó ní iléeṣẹ́ tó tanná yẹ̀dí ara ẹ̀? Òwe Yorùbá kan ní àtùpò kí ń rídìí ara ẹ̀. Báráàlú bá dẹ̀ pariwo pé àtùpà ìdí ẹ̀ ṣókùnkùn, tó bá wù ú ó lè tàn mọ́lẹ̀ sí, ó bá wù ú ó lè má tàn mọ́lẹ̀ sí, àbí ẹ̀ẹ́dẹ̀ ẹ̀yin ará ilé, lórí ètò Ká Sálàyé lẹ́ni tá a rí gbé wó yẹ̀wò, òun náà lẹ ti gbọ́ yìí, Ọláìdé.
Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ ṣeun gan ni fún ìfẹ́ tẹ́lẹ̀ sí wa. Ọ̀rọ̀ Nàìjíríà ò ní sú wa lágbára Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń jápa báyìí, jápa mọ́ ẹ̀. Òun ni ó jẹ́ kí àwọn dókítà, ẹni pé dókítà ti dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, apart from dókítà, gbogbo Àwọn lecturer gan dínkù.
Lecturer gan dínkù.
So health sector wa, ẹ̀ka ètò ìlera wa, ta kò dẹ̀ sí ní bá ṣe máa sọ̀rọ̀ health sector tá à ní mẹ́nu bà àyíká àti àyídà. Àyíká wa lómi ẹ̀yà àgbàrá ya ṣọ́ọ̀bù ló ń gbà mọ́ lọ́wọ́ wa yìí nísìn. Yàtọ̀ sí wípé bóyá ó ń ba èrè oko jẹ́, ó mú food scarcity wá, ó ń ba dúkìá jẹ́, ìlera ó máa fàjàkálẹ̀ àrùn.
So gbogbo eléyìí nísìnyìí, ọwọ́ ìjọba náà ni ó wà àti àwa ará ìlú, torí kì í ṣọ̀rọ̀ ìjọba nìkan. So ẹ̀yin ará ilé, èyí tí wọ́n bá lè ṣe.
Ẹ sọ taráàlú fún wọn.
Gbogbo ẹ̀yin ará ilé tó jẹ́ wípé ẹlòmíì tó bá ti rí pé òjò ti ṣú báyìí, ó ti máa lọ gbé àwọn ìdọ̀tí ẹ̀, ó ti máa lọ gbé wọn sí tòsí.
Àwọn tó wà lọ́jà náà.
A máa dúró kójò rọ̀ ni.
Àwọn tó wà lọ́jà náà.
Gbogbo ẹ̀yin tẹ̀lé wà lọ́jà náà, ìgbà tó yẹ kẹ́ ṣe environmental, ẹ ti sọ di ministry.
Àti ọ̀dà àkókò àdúrà ni.
Ìbẹ̀rẹ̀ ẹlòmíì ti bẹ̀rẹ̀ pastoral ministry ẹ̀ nígbà tó yẹ kẹ́ ṣe ìmọ́tótó ọjà. Ẹ wo, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. Ẹ má da ìdọ̀tí sí inú ojú ọ̀gbàrá mọ́. Then gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ralẹ̀, tẹ́ fẹ́ kọ́lé, ẹ jẹ́ ká máa mọ ibi tá a máa ralẹ̀, tá a máa kọ́lé sí, kó má jẹ́ wípé àwa fúnra wa náà la tún máa padà suffer ẹ̀ ní ọjọ́ iwájú. Tẹ́ bá lọ kọ́ ilé sí ibi tó yẹ kí ọ̀gbàrá gbà, sójú ọ̀nà
sójú ọ̀nà, sọ́nà ọ̀fun ọ̀gbàrá,
ẹ̀yin náà làgbàrá máa tún ya wá bá tí ò bá ti rọ́nà lọ. Tágbàrá ò bá rọ́nà lọ, ó máa ya padà wá sílé ni. So ẹ jẹ́ ká mọ irú rẹ̀ tá a máa rà. Then ẹ̀yin government agencies náà tẹ̀ ẹ́ approve ilẹ̀, ṣé ẹ lọ ń check ibi táwọn èèyàn ń ralẹ̀ sí, àbí ṣáà tí mówó kan wá tàbá?
Tẹ́ fún approval, ẹ ẹ́ give approval fúnlẹ̀.
Because owó rìbá náà ló bá wa débi tá a dé Nàìjíríà. So èyí tó yẹ kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ ṣàpprove, kẹ́ ẹ lọ mójú yín, kẹ́ ẹ lọ mójú ajé kò ní sọ, kẹ́ ẹ mọ nǹkan tí ẹ fẹ́ approve tó máa ti gbọ́ wá bá yín lọ́fíìsì tó náà ni ara nǹkan tó ń fa gbogbo ohun tó wà lẹ́yìn. Then àwọn abandoned project, gbogbo àwọn nǹkan tó yẹ kí ìjọba ṣe, ẹ dákun, ẹ bá wa ṣe. Cameroon kéré sí wa lọ́pọ̀lọpọ̀.
Kò kéré o.
Ẹ wọ ọdún.
Kékeré ṣé títóbi náà fi pè ní tóbi ni ní tojúṣe.
Ní títóbi. Àbí jẹ̀bi giant of Africa la wa.
Ẹná ní tojúṣe.
Ẹ wọ ọdún tí àwọn ti ṣe dam tiwọn.
Àwọn náà ń bọ̀.
Lọ́dún èwo sà? Lọ́dún èwo?
2023 ti dé.
Láti ìgbà òsọdún wo? Láti 1972 sí 20.
Wọ́n lè máa mọ̀. Ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Bóyá ká sọ fún wọn pé kí wọ́n ṣe amendment òfin wọn, àbí kọ́ńkọ́ tiẹ̀ scrap ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ. So kí ó wà nínú òfin wípé continuation of iṣẹ́ regardless of political party.
iṣẹ́
Bóyá yẹn máa help wa. So kí Ọlọ́run kó máa ràn wá lọ́wọ́. Ìpolówó làgùn mú owó. Ẹgbẹ́ ìpolówó yín wá sórí ètò Ká Sálàyé. Ọmọ ẹ̀ta ló kọ́tà kọ́ mẹ́rin kò mí tà àǹfọ̀dé fún àpẹ́yìn kì í ṣe ọmọ ẹ̀ta. Ẹ má wọrí, àlùbáríkà Ọlọ́run máa wọnú ẹ̀.
Ó máa wọnú ẹ̀. A tún kàn sí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. Ẹni nǹkan kan tẹ́ fẹ́ bá wa sọ, tẹ́ fẹ́ kára lè gbọ́ nǹkan olóye lòye ń yé, ẹ wá àlàyé wa ọ̀nà ìlà hàn mí báyìí lọ́nkẹ́ ló tù fẹ̀ àbí tó ṣe bí òwe o. Ẹ̀yin bàbá wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ kàn sí wa, ẹ bójú òpó ìwọlé tẹ́ bá fẹ́ farahàn lórí ètò Ká Sálàyé, 09057012081. Tẹ́ kàn fẹ́ bá wa sọ̀rọ̀ nípa tó ń ṣẹlẹ̀ nílùú, tó bá pẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ yín ni, owó péréte náà ni, kì í ṣe nǹkan tó pọ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ọjà yín ni, ẹgbẹ́ wa á bá yín dá sí i, ẹ sì dárúkọ ẹ. Owó wa ò Gani lára, torí pé kí ọ̀tún wẹ òsì, kí òsì wẹ̀ kó wẹ ọ̀tún, òun náà lọ́wọ́ kúkú fi ń mọ́. Alájèjì ọwọ́ kan kò máa gbégbá dórí, ọwọ́ méjèèjì náà ló máa gbé. Yàtọ̀ sí pé a fẹ́ gbé àwo àbí kọ́ọ̀pù sórí igbá tá à ń sọ, ó yàtọ̀ sí kọ́ọ̀pù àbáwo tó wọn pọ́n nǹkan máa bá tú òwe bá a ṣe sọ ẹ̀. Ẹ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ní sí wa lẹ́ẹ̀kan sí lórí ètò Ká Sálàyé. Ọlọ́run nípa náà ìfẹ́ wa, ẹ sì kú sùúrù tẹ́ fi ń bá wa bọ̀ látàárọ̀. Ẹ má gbàgbé, ẹ lọ sórí àwọn ẹ̀rọ alátagbà wa. A wà lórí Facebook, a wà ní Instagram, a wà ní Twitter, bákan náà sì tún ni a wà lórí YouTube. Àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, tẹ́ bá tún fẹ́ tún wò, ẹ lọ sórí YouTube, ẹ rí wò, ẹ sì wò láwò gbádùn. Ohun tẹ́ bá sì fẹ́ sọ lórí ẹ̀, ẹ fi ṣọwọ́ síbẹ̀, ẹ á kà á, á sì fún yín lésì. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram àbí Facebook. Bákan náà sì ní kẹ́ tẹ̀lé Ọláìdé lórí títí ẹ̀ náà. Ẹ má kí wọ́jọ kọ́ wọ́rìn ni, ẹ má jẹ́ ká tira wa ṣubú, torí pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí náà ni ẹ la máa fi túlù ọ̀rán lórílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, iṣu orílẹ̀‐èdè Nàìjíríà tó bá jiná kò ní kan lẹ́nu wa, kò ní korò lẹ́nu wa, kò ní jó wa lẹ́nu. Àjẹrájẹ gbádùn, ọwọ́ wa tẹ́tí, ọkàn wa balẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Títí gbà mìíràn tẹ́ máa bá wa pàdé lórí ètò.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.